Ọlọ́run ní jẹ́ ó ṣẹlẹ̀ sí.
Àmín.
Ẹ ní ṣìṣe.
Àmín.
Ẹ ní ṣi ẹsẹ̀ gbé.
Àmín.
Ẹ ní ṣìwàwù.
Àmín.
Ẹ ní ṣìrìn.
Àmín.
Ẹ ní jẹni tí wọ́n wá.
Àmín.
Wọ́n à ní jí yín gbé.
Àmín.
Ẹni tí wàá lòún dé bá tẹ̀ fi ní nísìnyí, Ọlọ́run ò ní jẹ́ ó dé bá.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Wala la hawla wala quwwata.
Illa billahi aliyyil azim.
La hawla wala quwwata.
Illa billahi aliyyil azim.
La hawla wala quwwata.
Illa billahi aliyyil azim.
Sọ pé aráyé níbọn.
Wọ́n níbọn.
Wọ́n sì tún lọ fà.
Wọ́n lọ fà.
Bí wọ́n bá yìnbọn, bí wọ́n bá tafà, kò ní ràn mọ́ sóòrò ọmọ
Zuliya. Aráyé níbọn, wọ́n níbọn, wọ́n sì tún lọ fà, wọ́n lọ fà. Bí wọ́n bá
yìnbọn, bí wọ́n bá tafà, kò ní ràn mọ́ sóòrò ọmọ sóòrò. Aráyé láṣẹ.
Wọ́n láṣẹ.
Wọ́n sì tún lè pè.
Wọ́n lè pè.
Aráyé láṣẹ.
Wọ́n láṣẹ.
Wọ́n sì tún lè pè.
Wọ́n lè pè.
Bí wọ́n bá ta àṣẹ, bí wọ́n bá ṣe pè.
Onírànmọ́ sọ̀rọ̀ ọmọ sóníyà. Aráyé níbọn, wọ́n níbọn, wọ́n sì tún lọ́fà, wọ́n lọ́fà. Bí wọ́n bá yìnbọn, bí wọ́n bá tàfà, onírànmọ́ sọ̀rọ̀ ọmọ sóníyà.
Aráyé lọ́ta.
Wọ́n lọ́ta.
Wọ́n sì tún lẹ́tù.
Wọ́n lẹ́tù.
Aráyé lọ́ta.
Wọ́n lọ́ta.
Wọ́n sì tún lẹ́tù.
Wọ́n lẹ́tù.
Bí wọ́n bá yẹ ọ̀tá, bí wọ́n bá yẹ tù.
Kò ní ọmọ sọ̀rọ̀ ọmọ sóníyà. Aráyé níbọn, wọ́n níbọn, wọ́n sì tún lọ́fà, wọ́n lọ́fà. Bí wọ́n bá yìnbọn, bí wọ́n bá tàfà, kò ní ọmọ sọ̀rọ̀ ọmọ sóníyà.
Ọlọ́run bá wa gùn ilé mi dáadáa.
Àmín.
Ọlọ́run bá wa gùn ilé mi dáadáa.
Àmín.
Tètè dé, Ọlọ́run ní jẹ́ ó pè yìí.
Àmín.
Èyí tó ṣe tó láyé máa bọ̀, ọlọ́mọ tí ì sọ bẹ́ẹ̀ báyìí.
Àmín.
Ọlọ́mọ tí ì sọ bẹ́ẹ̀ báyìí.
Àmín.
Torí pé ọlọ́mọ bí ìyà jẹ èèyàn tó pọ̀ nínú ayé o. Nítorí ẹlòmíràn sọ pé irú èèyàn ni ò sí, irú Ọlọ́run ló wà. Sọ irú tiẹ̀ tó wà ń pò mí ká lọ wò ó. Irú tiẹ̀ tí wọ́n rí rí níbì kan sọ ká lọ wò ó. Ọlọ́run kì í dárú èèyàn kan méjì.
Ìkan ṣo náà ni.
Orí ẹni tí ò bá yẹ kó kúrò láyé lásìkò kan tó bá lọ yọ ọ́ jẹ́ ọ́.
Gidi.
Bó ti jẹ́ nu mọ́jà láàánú rí ó kú.
Ẹ̀yà fúnmọ́lá.
Máa ṣàdúrà kọ́ máa lọ rí kọ́ máa dé dáadáa. Kọ́dà ìwọ kan gbà mí má ṣàdúrà fúnra rẹ, sáà ṣàdúrà fáláàánú rẹ gbà tí ọba ti kú yìí ní jẹ́ ọ́.
Ọmọ gbádùn
Wọ́n tó sọ pé Ọlọ́run jẹ́ ọ́ dáa fún mi, jẹ́ ọ́ dáa fún mi, kò wá dáa fáláàánú rẹ. Ìyá jẹ́ ọ́ gbé lọ.
Ó tọ́nù.
Ṣùgbọ́n ẹni tọ́lọ́run rán sí ọ bí bá ti ń dáa fún ọ, yóò máa dáa fún ọ.
Bẹ́ẹ̀ ni wàlá.
Ọlọ́run gbé yín kalẹ̀ láláàánú fáwọn èèyàn tó pọ̀. Èèyàn tó pọ̀ tẹ́yìn kan ò mọ òǹkà wọn.
Ẹ̀yà fúnmọ́lá.
Pẹ̀lú ògbó Ọlọ́run, Ọlọ́run ó wọlá dáadáa tẹ̀ ń ṣe sọ́mọdé, ságbàlagbà, sónílé, sálejò, sí mùsùlùmí, sẹ́ni tí kìí ṣe mùsùlùmí, sára àlù yìí, sára alẹ̀, sára alẹ̀ bùnmí tẹ̀ ń ṣe káàkiri gbogbo àgbáńlá ayé. Ọlọ́run ò ní jẹ́ kẹ́mi yín ó kúrú.
Àmín.
Ẹ̀mí yín ò ní kúrú.
Àmín.
Ẹ̀mí yín ó gùn dáadáa.
Àmín.
Ẹ pẹ́, ẹ pẹ́, ẹ pẹ́.
Àmín. Àmín.
Ọlọ́run wọ́n ṣe síbẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ bá wá ṣe ń pẹ́ tó, kárìsìkì ọmọ pọ̀ sí.
Àmín.
Ọmọ pọ̀ sí.
Àmín.
Ní bílí bílí bílí, ní tírí tírí tírí, 3 3 3 3 millions in dollars.
Àmín. Àmín.
Ọlọ́run kọ́ máa ṣe ẹ̀jẹ̀ orí bẹ́ẹ̀.
Àmín.
Wà má dálé kàkà lọ́wọ́ yìí bí àti kíní kan kì í tóbi kójọ lọ́lọ́. Ọlọ́run wọlé akọ́wé ẹ̀ láti ń béèrè fún yín. Ọlọ́run kọ́ máa ṣe ẹ̀bọ̀ wá ṣe.
Àmín.
Wọlé la ilaha illallah.
Àmín.
Wọ́n máa jẹ́ mi yóò gùngùn ya o.
Àmín.
Ẹ wá máa kẹ́kẹ́ mi yẹn wá máa gùn ní ìsìnkọ́ máa lálàáfíà.
Àmín.
Nǹkan burúkú ni.
Àmín.
Ọlọ́run má sọ yín di ẹrù tá a máa gbé káàkiri.
Àmín.
Ẹ gbé lọ bí, Ẹ tún gbé lọ ọ̀hún, ẹ gbé lọ wájú, ẹ gbé lọ òsì. Pẹ̀lú òkú Ọlọ́run, Ọlọ́run ò ní ṣerú àdánwò bẹ́ẹ̀ fún wa. Wala la ilaha illallah, wala la hawla wala quwwata illa Àwọn ìyàwó ni Ọlọ́run jẹ́ ó dáa fún wa.
Illa billahi Àmín o.
Alhaja wa Sẹ̀kínà, Ọlọ́run jẹ́ ó dáa fún wa.
Àmín.
Alhaja Farida, Ọlọ́run jẹ́ ó dáa fún wa.
Àmín.
Pẹ̀lú ògbó Ọlọ́run ò ní máa padà sí ibi.
Àmín.
Gbogbo ọmọ tọ́lọ̀ fún yín pátá láti ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ títí débi tí wọ́n dé. Gbogbo wọn, àtọmọ àtọmọ ọmọ ẹ, gbogbo wọn pátá, gbogbo wọn ni kọ́lọ̀ ń jẹ́ wọ́n jẹ́ èèyàn lójú ẹ̀mí.
Àmín.
Wọ́n jẹ́ wọ́n dìdàkudà o.
Àmín.
Àwọn ọmọ ìjìnlẹ̀ nílò ohun tí ẹ ṣe á rí báyìí. Òun ò sí á jà wọn yòókù pẹ̀lú òkú Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ kíka bẹ́ẹ̀ ayé ọ̀nà sọmọ yín kankan.
Àmín.
Ọlọ́run wọlé akẹ́yìn náà ń ṣàánú ọmọ ọlọ́mọ. Gbogbo àwọn ọmọ yìí ni wọ́n ṣe kò ń gbé aláàánú.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Wala la hawla wala quwwata
Illa billahi aliyyil azim.
Gbogbo yíyú àwọn tá a wájú olólùfẹ́ yín, tá à ń fẹ́ yín tinú tòde, Ọlọ́run kó máa fẹ́ àwa náà.
Àmín.
Ọlọ́run kó ṣe dáadáa fún wa. Wala la ilaha illallah.
Àmín.
Mo ṣàdúrà fún bàbá wa Williams Adélẹ́yẹ, former senior special adviser to President Muhammadu Buhari on media and publicity. Ṣé mo correct? Pẹ̀lú ògbó ọlọ́wọ́ ẹ̀ẹ́dẹ́ máa padà sí i.
Àmín.
Ọlọ́run jẹ́ ọmọ dáa fún mi.
Àmín.
Ẹ ní sì rìn o.
Àmín.
Ẹ ní rìn náà sí.
Àmín.
Mọ́tà sí yín ò ní dàrú.
Àmín.
Lánàá ni wọ́n dúró lẹ́gbẹ̀ẹ́ mi. Wọ́n ní ẹ̀yà mi fọ́tò pẹ̀lú mọ́ọ̀mù. Bàbá bẹ́ẹ̀ rí kan rí wọ́n sọ bí àwa wà ní.
Táwa wà
Pẹ̀lú ògbó ọlọ́wọ́ ẹ̀ ní ma àwọn tí wọ́n lè ṣe tẹ́ ṣe yẹn ọ̀pọ̀ wọn ọ̀pọ̀ bóyá àná ní fọ́tò ya èmi àti ìmọ̀ọ́mù jẹ́ wọn ó rí. Tí wọ́n bá rí èyí tó bá wù wọ́n kí wọ́n sọ. Ìfẹ́ lẹni débẹ̀ ẹ sì bẹ̀rù téèyàn fẹ́ sọ. Ọlọ́run wọlá Ọlọ́run lẹ bẹ̀rù. Ibi tẹ́ ẹ dénú ayé lórí ẹ̀ ní takú bẹ̀rù.
Àmín.
Ibi tó tún wù yín kẹ́ ẹ dé, Ọlọ́run ó jẹ́ ju wọn lọ.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Nígbà tí Muhammadu Buhari ń bẹ lórí ipò, gbogbo àwọn tẹ́ẹ̀rí tí wọ́n ń kọ jáde yẹn, àwọn brain behind you. Àwọn ni wọ́n ń kọ́, wọ́n á kọ́ fún àwọn eléyìí mọ èèbó kọ. Wọ́n kọ́ tí ó dáa. Wọ́n mọ èèbó ju àwọn èèbó lọ. Ẹ o, Ọlọ́run tó ṣe gbogbo àwọn gárbà tí ó wù kankan yẹn, àwọn náà mọ̀ káwọn kan ọmọ kan bẹ lóko mọ̀ sọ pé ẹ kàn máa wò ó ní kò dúró ń kọ́ lọ, a máa rán dóńgó ń sẹ́. Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ fún Ọlọ́run ní jẹ́ mọ̀ padà sí i.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Òkè Alhaji wa Abdulrazak Alágúnmu, bàbá ní Dublin.
Dublin.
Wọ́n tó ṣẹ̀ṣẹ̀ dé láti Germany. Wọ́n wá ná gbin àbí bí ẹ̀yìn ayé.
Ẹ̀yà ayán.
Ọgbà àwọn oògùn tí wọ́n máa ń lò tí ń déyìn ó sí dáadáa wà láì wọ́n bèbè náà mú.
Ìjẹ́ lọ́pọ̀ wọ́n gbààwẹ̀ rárá.
Wọ́n tó wá sọ àsìkò tí màá lò. Wọ́n wá lọ ìwọ náà ìgbé mi náà fáìlì ẹni lọ́dọ̀.
Ẹ̀yà kọ́ọ̀là.
Ọlọ́run jẹ́ máa dáa fún mi.
Àmín, àmín, àmín.
Ọlọ́run ò ní jẹ́ máa padà sí ibi. Ó gba ẹ̀yin olóyè mi, mo kí yín. Àwọn olóyè ọ̀bá ìmọ̀ ọ̀hún wọ́n jókòó tira wọn. Ọwọ́ àwọn tí wọn ò tí ì lóyè, àwọn náà jókòó tira wọn. Akéwéjẹ of Ògbómọ̀ṣọ́ land. Àríwájóyè of Ògbómọ̀ṣọ́ land. Dóò Aláàjì tó ń sọ kìíní kan tó pé a wà á rìvíw bẹ̀ níbi ọ̀rọ̀ dé kò ṣeé rìvíw. Pẹ̀lú ògbọ́n Ọlọ́run ní kí ẹ máa padà sí i. Ájì tó sí ọlọ́ba ní tó tì.
Àmín.
Ọmọ ọba Olùkan Abdulwasi.
Bàbá dáadáa.
Ọba dáadáa. Ọlọ́run ní jẹ́ ẹ máa padà sí i.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Mo kí òun kò yẹ ẹ̀ṣọ́ ọmọ bọ́gun bọ́ọ̀lù, ọmọ gbélé gbégbé, ọmọ àròdì ògbélé oníkòyí òsèré. Ọlọ́run bá ń ṣe dáadáa fún ẹ̀ nípa àpàdà sí i.
Àmín, àmín.
Mo kí gbogbo ẹ̀yin jàmọ́ wa lápapọ̀ pẹ̀lú ògùn Ọlọ́run bá a ti wá lọ́dún ní, Ọlọ́run jẹ́ á wá lẹ́ẹ̀mí. Ọlọ́run jẹ́ á wá lẹ́ẹ̀mí. Àwa tá a wá yìí náà láà wà.
Àmín.
Àwọn tá a bá yìí náà láà bá.
Àmín.
A ní dínkù.
Àmín.
A máa lé sí i.
Àmín.
Tó bá dọdún tí ń bọ̀ ní ìsìn, wọ́n ti dìbò tán ká tó wá bí.
Bẹ́ẹ̀ni.
Mọ̀jà sunkún wá bí.
Àmín.
Yá dunnú wá bí Ọlọ́run.
Àmín.
Níbi tá à ń fẹ́ ìrẹ̀lú Ọlọ́run bá wa fẹ́.
Àmín.
Wọ̀làlá ìlà ká sọ pé Allahumma àmín.
Àmín Allahumma.
Orí mi kọ́lá òun jẹ́ kórí.
Allahumma.
Bàbá kó jẹ́ ní kọ́lá òun jẹ́ kó jẹ́.
Allahumma.
Èyí tá ò fẹ́ máa fi ṣàdánwò.
Àmín Allahumma.
Èyí tá ò fẹ́ máa fi ṣàdánwò.
Àmín Allahumma. Àmín.
Ọlọ́run péré kó kárí.
Àmì Ọlọ́run péré kó parí.
Ọlọ́run péré kó kárí.
Àmì Ọlọ́run péré kó parí.
Ọlọ́run
Péré kó parí. Ọlọ́run péré kó parí.
Ọmọ
Ọlọ́run péré kó parí. Ọlọ́run péré kó parí.
Àìkú
Baálẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run péré kó
Ká ṣe ìyàwó ká ṣe wàlé.
Àmì Ọlọ́run péré kó parí.
Ká kọ́lé ká tún ra mọ́tò.
Àmì Ọlọ́run péré kó parí.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ẹ àwọn káńsù wọ́n ní àdúrà tí mo ṣe lẹ́ẹ̀kan fáwọn ìyá méjèèjì nínú ilé, wọ́n ní òkú tó ní òkú tó. Wọ́n tún abájọ owó lẹ rí àwọn káńsù ìjọba wọ́n wá sọ sí mi létí pé kí n ṣàdúrà yẹn kúkú dáadáa pé tí mo ṣe lẹ́ẹ̀kan pé kò kún tó àti owó ní.
Kò tí ì gbà ní.
Wọ́n gbìyànjú pọ̀ bàbá aráàlú bẹ̀yẹn wọ́n pé ọwọ́ ọ̀tọ́jú ń bẹ lára wọn. Àmọ́ lé wọn káàkiri. Léèyàn bá rọ́ọ̀bì yìí tó jẹ́ wà láì kò ní lálàkàlà. Ọlọ́run ìdáfara o. Bẹ́ẹ̀ kọ́dà tí a bá lálàá fóun jẹ lójú oorun tó sì lóbe gidi ní ó jí kọ́ lọ mú mi ní oúnjẹ ayọ̀ lọ́jọ́.
Àyà kọ́lọ́lá.
Ó jí kọ́ lọ mú mi ní oúnjẹ ayọ̀ lọ́jọ́.
Ayọ̀ ni.
Kọ́dà kò tó ronú sí. Ṣùgbọ́n tí èèyàn ò bá níyàwó gidi kódà kọ́ má jẹun lójú oorun ẹ gba ni wọ́n fi máa lé káàkiri.
Ọlọ́run.
Tó bá lọ tó bá dé yóò ti jìyà ní àpapọ̀ ẹlòmíì yóò jáde tó bí ọba fi wọlé wọ́n ti nà. Kí máa ṣe tán fún mi fọ́rùn ó ṣe ìyàwó rẹ̀ ni ojú bẹ́ẹ̀ lọ. Ọlọ́run yóò máa dáa fún un. Bẹ́ẹ̀ ní kàgbákò. Iṣẹ́ ìṣe yín kọ́ lọ́n fà bàtà. Gbogbo àwọn ọmọ yín pátá olú ọmọ lọ́lọ́run ó ṣe wọn. Wọ́n yàn wọ́n yanjú. Wọ́n yè wọ́n yè nu. Ọlọ́run ó ṣe wọ́n lọ́gàá wọn ò ní jọ́ máa ṣe. Ọlọ́run ó ṣe wọ́n láṣáájú wọn ò ní jẹ́rú ẹ̀yìn. Àgbẹ̀yìntẹ́ ìṣe ọmọ lọ́lọ́run ó ṣe gbogbo wọn pátá. Ọlọ́run ò ní já mọ́ sàárè kankan nínú wọn. Wala la ilaha illallah. Wala la hawla wala quwwata illa billahi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن
Ọlọ́run má ṣe yí lọ́dún kan tó
Lọ́dún kan tó kù.
Ṣe tá ò fi dágbére fáyé. Ọlọ́run má ṣe yí lọ́dún kan tó kú.
Àwọn ṣe ta òbí dágbére fáyé. Ọlọ́run má ṣe lọ́dún kan tó kù. Àwọn ṣe ta òbí dágbére fáyé. Ọlọ́run má ṣe lọ́dún kan tó kù. Àwọn ṣe ta òbí dágbére fáyé.
Aláàjì Garba Ọlọ́run yóò dáa fún un.
Àmì o. Àjìgbàgbà.
Event planner ni owó bẹ́ẹ̀ ṣe wo bí ilé ṣe òun ní òní ọ̀ya ìpè kánọ́pì sí ìpè pàdé àyíká yìí ṣe. Ọ̀hún tẹ́yìn ti mọ nǹkan kí lẹ mú. Gbogbo nǹkan tí wọ́n máa ń mú bí ló ti di mílíọ̀nù lọ́kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Owó ẹ̀ náà láyìí ti mú pátápátá. A tún wá lọ ní wọ́n tún ní akó inú ọkọ̀. Wọ́n ṣe àdúgbò. Ájì Garba Ọlọ́run ní bí ẹ ṣiṣẹ́ o.
Àmín.
Ọlọ́run jẹ́ ó dáa fún yín o.
Àmín.
Ẹ ní ṣiṣẹ́.
Àmín.
Ǹjẹ́ ó ṣẹlẹ̀ ìjọba tá lè bọ́ sọ pé Garba kó rẹ̀ bọ́ta ìfẹ́ rí ọmọ. Lẹ́yìn àbá bí Garba léèrè tó ṣe kí ní ṣe èjìdí ní iṣẹ́ rẹ̀.
Àyà kọ́lọ́lá.
Kò níṣẹ́, wọ́n bá ti jí láàárọ̀ ibi yóò rí fúrúmù sí. Ó sì dálẹ́kọ́ tó lọ. Níbi wọ́n bá ní ọ lọ ni, wọ́n bá ní ọmọ lọ, ọ̀nà ibì kan ló kò níṣẹ́ kankan, iṣẹ́ rẹ̀ èjìdí ni. Ọlọ́run ò ní yọ ń ṣẹ́ o. Ọlọ́run ò ní yọ ń ṣẹ́ o.
Àmín.
Ìwọ náà sì nílò ṣe mọ́.
Àmín.
Àṣàṣì bà burú pọ̀. Òun náà kọ́ ìjọba náà sọ pé aláìjẹ ẹjọ́ torí ọlọ́wọ́ wàhálà yín gan pọ̀ pé wọ́n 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 ebi ọ̀pá. Ọlọ́run Ọlọ́run jẹ́ ìṣàánú.
Àmín.
Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ o.
Àmín, àmín.
Kò ní ṣẹlẹ̀. Tẹ́rí kò sí tí ò lè ṣẹlẹ̀ o. Ọlọ́run mọ́ bàbá ṣe wá ní o. Torí ilé ayé tá a wà yìí, kò sí táwọn èèyàn táwọn Ọlọ́run tó bá wọn ká wa. Àpadà sí ikú Ọlọ́run má jẹ́ ọba gárúbà. Ọlọ́run jẹ́ máa dáa fún wa. Wala la ilaha illallah. Wala la hawla wala quwwata Gbogbo àwa káńsù táwa náà ń kóra wa káàkiri, Ọlọ́run jẹ́ ó dáa fún wa.
illa billah.
Má jẹ́ àṣírà wa gbọ́ o. Ọlọ́run má jẹ́ àṣírà wa gbọ́ o. Yá bá a ṣe ń jọ̀rì ara wa ni kó jẹ́ àmọ́ jọ̀rì ara wa o. A máa rówó pín o. Tá a bá ti ń rówó pín kò ní máa sí.
Kò lè sí jà
A máa rówó pín o. A máa rówó pín o. Wala la ilaha illallah. Ọlọ́run jẹ́ a máa rówó pín. Ẹ kálukú jẹ́ rẹ́rìí báwọn ní ìsìn náà rẹ́rìí owó kan ti wà nílẹ̀ tá a pín.
Ó pọ̀ ńlẹ̀ báyìí.
Ó ti wà. Alẹ́ rí bí ọ̀kọ̀rọ̀ ṣe yẹn bá gbà. Owó kan ti wà tá a fẹ́ pín báyìí báyìí. À ń kó bí báyìí ní ìsìn. Ká lọ bí tá a tún lọ. Ká wá lọ ní ká lọ. Ìlú owó àwọn owó báwọn. Ọlọ́run jẹ́ a máa rí i pé
Àmín, àmín.
owó gágbà ni. Ọlọ́run jẹ́ a máa rówó pín.
Àmín, àmín.
Ọlọ́run jẹ́ a máa rówó pín o. Àdúrà gidi ni o. Àdúrà gidi ni o. Àìní rówó pín kọ́lọ́ mọ́ fi ṣàdánwò fún wa. Ẹ ṣàmì dáadáa. Bá háùlà.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Ìdílé àwọn ti di èlò owó ìnáwó ní Ọlọ́run kó wọ́n jẹ́ ìṣàánú wa. Ọlọ́run kó dúró tì wá. La hawla wala quwwata Ṣé mo ti tó ti délẹ̀?
illa billahi al-aliyyil Ó ti délẹ̀ báwọn.
Ọ̀kọ́rọ́ pẹ̀lú tó tún kù. Ó ti dá a báwọn. Ayà subhana rabbika.
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله.
Ẹ máa pariwo sẹ́yìn o. Ẹ máa pariwo sẹ́yìn o. Àwọn ọmọ àmọ́ ẹ fẹ́ láyọ̀. Àwọn ìwé kí o. Àmọ́.
Ìkòyí ẹ̀sọ́ máa gbọ́ yóò. Lọ́gùn dìde dìde lọ́gùn. Àṣàlọ̀ ògùngùn bí ẹni sàlọ̀ ìyàwó.
Gbogbo ara dáǹsì bàbá náà. Ẹ má gbà síra wa. Àbá àbálẹ̀ àti àti ẹ̀kọ́láwọ̀. Àti ọlọ́ bá àbá kí ní àkíra wa ní. Kò sí ẹ̀kẹ́ bẹ́ẹ̀. Ọbẹ̀ ti kó ọmọ kan nílé àti fara wa lé.
Ọlọ́run ló gbé orí
Torí nǹkan wà bí wọn, nǹkan wà bí wẹ̀.
Àwọn ní ọ̀nà ló fi hàn.
Ẹ má jẹ́ ọlọ́mọ dìgbò pọ̀ lórí bàbá náà.
Díẹ̀ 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 díẹ̀.
Bàbá náà ń gbàgbọ́ lóṣù àti
Gbogbo àwọn káńsù akíyí o. Ire lẹ́ẹ̀máa rí o.
Ẹ dákun ẹ̀yà fọ́tò òkú sílẹ̀.
Bàbá olú akíyí o.
Ẹ̀yà èmi náà máa bá wà ní ọ̀hún
Bàbá wa Williams Adélékè akíyí o tèmi o.
Bàbá náà ẹ̀ sọ̀rọ̀ ayọ̀.
Ire lẹ́ẹ̀máa rí.
Aláàjì Ibrahim.
Olùkọ́
Aláàjì Ibrahim.
Tó sọ́nà.
Bàbá Wàsíù.
Bàbá wa gbọ́dọ̀ gbogbo yín la kí.
Bàbá Wàsíù ẹ̀yin lẹ sàdé ìfẹ́ náà àmọ́ ẹ má dé ìfẹ́.
Wọ́n ṣe bẹ́ẹ̀.
Aláàjì Ibrahim àwọn tó ń sàdé ìfẹ́ náà.
Ọjọ́ òkè bàbá mi kò ní rẹ̀ yín láíláí.
Ìkòyí ẹ̀sọ́ máa gbọ́ yóò.
Bàbá máa
Àti gbàdúrà àdúrà wa ti gbà. Àdúrà wa ti gbà.
Lẹ́yìn ọlọ́ọ̀lọ́ náà ni.
Àdúrà wa ti gbà.
Ṣé bàkó ṣé àlìwẹ̀rì?
Wọ́n parí ètò ilé mi ní bàbá àmọ́ mi pè mí, wọ́n ṣàdúrà fún mi náà. Ẹ̀yà Bàrísà Bàrísà gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ọmọ lọ wẹ́rẹ́wẹ́rẹ́.
Ọ̀rẹ́ mi, Aláàjì Dárúgbà,